Ayé ti bàjẹ́ o, ọ̀gá ọlọ́pàá fipá bọ́mọ ọdún 13 sùn mọ́nú ọ́fíìsì rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ti fọwọ́ òfin mú ọ̀gá ọlọ́pàá kan, Superintendent SP Emmanuel, tó wà ní tẹ̀sán agbègbè Bori Police Command nípìnlẹ̀ náà fún ẹ̀sùn pé ó fipá bá ọmọ ọdún 13 kan sùn lọ́nà àìtọ́ lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 12 oṣù kínní ọdún 2024 yìí mọ́nú ọ́fíìsì rẹ̀. Aláròye gbọ́ pé ẹ̀gbọ́n ọmọdébìnrin náà, abilékọ Love, ló lọ́ọ́ fẹjọ́ ìwà aláàbí tí ọ̀gá ọlọ́pàá náà hù pẹ̀lú ìbátan rẹ̀ sùn ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà kó tóó di pé ọ̀gá wọn pátápátá nípìnlẹ̀ ọ̀hún, CP Ọlátúnjì Dìísù, pàṣẹ pé kí wọ́n ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún dáadáa kí wọ́n sì fìdí òótọ́ ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀. Nígbà tí Love ń báwọn oníròyìn sọ̀rọ̀ lórí bó ṣe mọ̀ nípa bí SP Emmanuel ṣe fipá bá àbúrò rẹ̀ sùn, níbẹ̀ ló ti ṣàlàyé pé ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 12 oṣù kínní ọdún 2024 yìí ni ọmọ òun kúrò nílé àwọn òbí rẹ̀, ṣùgbọ́n tí kò padà wá sun ilé nígbà tílẹ̀ ṣú. Kò síbi tá ò wá dé nígbà tílẹ̀ mọ́ lọ́jọ́ kejì, ìyẹn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 13 oṣù yìí kan náà la bá rí i tó dé. Ojú rẹ̀ korò púpọ̀, bẹ́ẹ̀ ló ń sunkún gidi. Nígbà tá a sì fọ̀rọ̀ wá a lẹ́nu wò pé níbo ló gbà lọ, ohun tó sọ ni pé SP Emmanuel ló jí òun gbé sínú ọ́fíìsì rẹ̀ tó sì fipá bóun sùn dáadáa níbẹ̀. Ọmọ òun tiẹ̀ sọ pé ṣe ni ọlọ́pàá náà kìlọ̀ fóun pé òun kò gbọ́dọ̀ sọ ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì yìí fẹ́nì kankan. Nígbà tá a sì yẹ ojú ara rẹ̀ wò, a rí i pé lóòótọ́ ni ọlọ́pàá náà ti fipá bá a sùn gidi tó sì ti ṣe yànkànyànkan. Lójú ẹsẹ̀ ni mo ti gba tẹ̀sán Borí lọ láti lọ ṣàlàyé fáwọn ọ̀gá agbófinró ọ̀hún tó wà níbẹ̀. Ọmọ yìí nàka sí ọlọ́pàá tó fipá bá a sùn níwájú gbogbo èèyàn tí wọ́n wà ní tẹ̀sán ọ̀hún lọ́jọ́ náà. Lójú ẹsẹ̀ ni wọ́n pàṣẹ pé ká lọ sílé ìwòsàn ìjọba tó wà lágbègbè náà fún àyẹ̀wò. Èsì àyẹ̀wò táwọn dókítà ṣe fọ́mọ ọ̀hún sì fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni wọ́n fipá bá a sùn. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ náà ti ṣèlérí pé wọ́n gbọ́dọ̀ túṣu désàlẹ̀ ìkòkò lórí ọ̀rọ̀ ọ̀hún kí wọ́n sì fìyà tó tọ́ jẹ ọlọ́pàá náà bó bá jẹ̀bi ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sí tìgbọ́ yín.